Ọ̀kan làwọn máa pa mí lẹ́rìí kẹ́. Ó pé léyìí ní kékeré. Ẹ̀gbọ́n náà ká ní o wá fẹ́ ṣe ní ńlá gan, báwo ló bá ṣe ṣe?
Lọ́dọ̀ tí irú bàbá yìí a lè pè é ní ńlá, ṣùgbọ́n lọ́dọ̀ irú ẹ̀yìn kékeré la máa pè sá.
Ẹ sórí ẹ eléyìí tó ṣe yìí, ọwọ́ ò ní kú ẹ.
Àmín, àmín,
Ọlọ́run á túbọ̀ máa gbé ẹ lọ́wọ́ sókè.
Àmín, àmín.
Eléyìí jọ mí lójú gan ni. Ó jọ èmi lójú, ó jọ mí lójú, ó gbìyànjú gidi.
Ṣe pé ẹ̀yin àgbà náà lẹ ní ọlá bàtà ló mọ́tò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ̀mọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlá pé irú yín jẹ́ alátìlẹyìn fún àwa làwọn náà ṣe ń ṣe àwọn nǹkan kéékèèké báyìí bàbá.
Ẹ àmọ́ àwọn kan wà pẹ̀lú ẹ̀ náà, àwọn máa kàn máa ṣe fàájì lọ ni, wọn ò ní ronú nǹkan tó da báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọn ò ní ronú nǹkan tó da báyìí. Mo gbàdúrà fún ẹ o, Ọlọ́run á máa wà pẹ̀lú.
Àmín, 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 àmín.
Hello, hello, ta nìyẹn? Ah. Ẹ kí ló dé? Ta ni? Ah, nígbà wo nìyẹn? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ níbo lẹ wà báyìí? Níbo lẹ wà gangan? Níbo lẹ wà? Hospital ọ̀dọ̀ mi. Ọkọ ẹ̀ ń kọ́? Ok, mo ti gbọ́, mo ti gbọ́, màá máa bọ̀ báyìí báyìí. Màá máa bọ̀ ń sìn. Màá máa bọ̀. All right.
Kí ló ṣẹlẹ̀ sá?
Ẹ Bímbọ́lá ni. Bímbọ́lá.
Bímbọ́lá.
Ẹ Ah, ẹ olóyún wọn wá ló ń rọbí lọ́wọ́ pé wọ́n láti ṣe kinní kan, ó wà ní critical condition.
Kí ló ṣe? Critical condition?
Kí hospital lọ ló wà, ò jẹ́ kí n tètè lọ bá wọn bẹ̀rẹ̀ báyìí. Jókòó ẹ.
Ah no, jókòó kẹ̀.
Dúró ẹ.
Ah, irọ́ o. Critical condition láti ìgbà wo nìyẹn? Ó yẹ kó ti pè é before now.
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Bẹ́ẹ̀dá bá ń jìyà láyé, kó yá mọ̀ àsìkò àdánwò ni. Ìgbà ò ní pẹ́ dé mọ́ tí yóò gbé ní òyìnrè. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Ojú ẹ̀dá ló pẹ́ sí, ọ̀rọ̀ mi yá lójú, ọ̀nà mi yá dá. Ayé mi á sunwọ̀n ṣojú ènìyàn.
Bọ́lá. Come on, doctor, ẹ jọ̀ọ́. Tí kinní ìbá máa nira ju bó ṣe yẹ lọ, ẹ ṣe fún mi láyè kí n gbọ́mọ yìí kúrò níbí, kí n gbé lọ sílùú òyìnbó.
Ká fly out.
Ah, gentleman, why? Ah ah, kò sí nǹkan tó ń ṣọmọ yín tá lè handle bí. For crying out loud, this is a specialist hospital. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Advice mi ni pé ẹ jẹ́ ká open it up, ká ṣe cesarean section fún. Before you know it, she's up and doing.
CS.
Yes. Tá bá ti lè san bill wa.
Ẹ wo doctor, ṣẹ̀rí ìrítẹ̀rí àwọn méjèèjì ṣé àjọ ni tí yóò lè afford owó tí ẹ fẹ́ gbà ni. Ẹ láìfọ̀ ọmọdé ló wà important sí wa, ọmọ yóò gbọdọ̀ kú o.
Èló ni?
Gentleman, kò sí nǹkan tó máa ṣọmọ yín, ṣe ní kẹ́ fọkàn yín balẹ̀. 250,000 ni.
250?
Yes.
Ṣé kò jù bẹ́ẹ̀?
Ó tán.
Ok, mo ti gbọ́. Bímbọ́lá, Bímbọ́lá, kò dẹ̀jọ́ torí Ọlọ́run, Bímbọ́lá.
Kò sí nǹkan kan mi yọ.
All right, ọ̀kan náà.
Yes sir.
Jọ bá mi dúró tì wọ́n.
Kò sí problem, sir.
Jẹ́ kí n lọ rí ìṣòwò yẹn.
Kò sí problem, sir.
Bímbọ́lá, come on.
Gọ́gọ́ ní ṣe lágbára Ọlọ́run.
Please. Torí Ọlọ́run.
Yes, sir. Yes, sir.
Ẹ má pẹ́ ṣe ti tán.
Ẹ lọ arrange bó ṣe máa gbé wọn tíátà. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Torí pé lè jẹ́ alákọ̀ọ́bí ni, ṣùgbọ́n pẹ̀lẹ́ kìíní kan ní iṣẹ́ láṣẹ ìdùnnú pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Wọ́n ti ẹ̀ ń gbìyànjú.
Bọ̀dá mi, ẹ jókòó.
Bó ṣe wà yẹn, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Téèyàn bá ń wo eré àwọn Yorùbá yẹn, èèyàn máa máa kẹ́kọ̀ọ́ oríṣiríṣi.
A tún ti gun lábẹ́rẹ́ mi, a tún ti gun lábẹ́rẹ́ mi.
Ó rẹ̀ ẹ́ nìyẹn, wọ́n ń sọ fún yín pé ó rẹ̀ o, àwọn láti fún lábẹ́rẹ́, ohun tó ń sọ nìyẹn.
Irú fóònù ẹ ló mú jáde. Irú fóònù ẹ ló mú jáde.
Bọ̀dá mi, kò ń ṣerú fóònù tèmi. Ṣẹ́rí fóònù tèmi wò yìí, Nokia ni. Ẹ ṣáà mọ̀ pé BlackBerry lèmi ń lò.
Bọ́sùn. Bọ́sùn. Kí ló dé, kí ló lọ fún mi yàrá? Ẹ́
Èṣù ló lò mí.
láti lọ ṣe kí ni?
Ìjọjọ́ mi jẹ́ ni mo dúró. Èṣù wa sọ pé kí ẹ́ńtà, mo wá sọ pé mi ò ní ẹ́ńtà, wá sọ pé kí ẹ́ńtà, mo sọ pé mi ò ní ẹ́ńtà, ó tún sọ pé kí ẹ́ńtà, mo tún sọ pé mi ò ẹ́ńtà, wá sọ pé tí bàtí ẹ́ńtà òun máa pa mí. Wá ẹ́ńtà.
Ó wá wọnú ilé ló ṣe lọ dáwọ́ inú bedroom mi rú. Kí ló máa ń ṣe wọ́n bọ̀ játijàti iná?
Ah ah, Daddy, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ sẹ́gbọ́n mi ti pọ̀ jù. All he needs right now is love and care. Ẹ ní láti máa sọ̀rọ̀ tó tó yìí. Irú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò máa mú wọn ronú ni. Ah, ẹ̀yin náà bọ̀dá mi, bọ̀dá mi, ó yẹ kẹ́ àtìgbà tẹ́ ti wà nílé, ó yẹ kẹ́ mọ̀ nǹkan tí daddy mi like àti nǹkan tí wọ́n like. Ẹ mọ̀ kí wọ́n like ọmọ àtúnú yàrá wọn, kí lẹ́yìn náà lọ ṣe nu yàrá wọn.
Èṣù ló lò mí.
Wo kọ́kọ́ sọ fún dádì ẹ̀ wípé kán má bínú.
Sọ ìta.
Kí ló fẹ́ kàn? Kí ló fẹ́?
Owó.
Ó lóun fẹ́ o.
Daddy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má bínú, ṣe ti gbọ́, wọ́n ti ní kẹ́ má bínú. Bọ̀dá mi, kí lẹ ẹ owó lẹ fẹ́ àbí? Daddy, ẹ jọ fún mi lówó, ẹ lè lẹ́nìí.
₦10.
₦10 owó kíni?
₦10.
Ah ah. So torí ₦10 lẹ ṣe dànù yàrá daddy rù. Daddy, ẹ mọ̀ di ó lè tẹ̀lé ṣe fún mi. Ẹ̀yin ẹ fẹ́ mi ₦2,000. Ẹ jẹ́ kí n fún wọn.
Mi ìfẹ́ 2,000, mi ìfẹ́ 2,000, tí mo bá mú 2,000 lọ, àwọn wọ́lẹ́tì àti ògùn rẹ̀ máa gbà lọ́wọ́ mi.
Bọ̀dá,
Wọlé ẹ̀ta tògún rèé. Àwọn wo ló ń jẹ́ wọlé ẹ̀ta tògún rèé?
bọ̀dá mi,
Àwọn fúrẹ́ǹdì mi.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní wọ́lẹ̀tì, ọ̀rẹ́ ẹ̀ náà ní ògún rèé. Mo mà dáràn kẹ́, irú kí lélẹ̀, kí ni mo kó sí?
Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ ti máa ń sọ fún ẹ pé kò yé wọnú yàrá òun mọ́?
Kí ló máa ń ṣe wọ́n?
Àbúrò pé ó máa jẹ yàrá tèmi tó máa ń wọ̀ ni.
ẹ ní sùúrù, ṣé ní tó bá fún yín ₦2,000 yẹn, ẹni tí tẹ bá fẹ́ rà, ẹ máa yọ ń bẹ̀, ètè fi ló ń dànù yàrá daddy rù, ẹ lè máa yọ, ẹ lè máa ná ń bẹ̀. Ẹ ṣe ti gbọ́, ẹ jẹ́ kó fún yín lówó yẹn.
Ǹjẹ́ 2,000, mi ìfẹ́ 2,000, ẹ lọ fún pé mi ìfẹ́ 2,000, ẹ lọ mọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́.
Dádì ẹ̀ lóun ti gbọ́.
Ṣé ₦10 ni? Mo ti gbọ́. Mo ṣe ṣàlàyé.
Thank you, Daddy.
That's my baby.
Bọ̀dá mi, ẹ má bínú ṣe ti gbọ́. Daddy, ẹ̀yin ẹ má bínú ṣe ti gbọ́. Mommy!
Ẹ wá gba ₦10. Má lọ inú yàrá mi mọ́. Àwọn nǹkan tó lè fọwọ́ kàn wá ń bẹ̀, má lọ bẹ̀ mọ́. Ṣùgbọ́n.
Ẹ wá wo géèmì, ẹ wá wo géèmì, ẹ wá wo géèmì. Bọ̀dá mi, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ bá wo géèmì orí fóònù. Ṣé rí, ẹ máa kó gbé lọ báyìí. Ẹni bó ṣe ń sáré lẹ mọ́tò yẹn sáré.
Ó dàbí Mario, ó dàbí Mario níbí ni màá kú sí.
Kò ṣe Mario lélẹ̀ o, advance one lélẹ̀ o, new model ni o.
Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò há ti wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run àti ayé, òun yóò jẹ́ kí ẹsẹ̀ òkè ayé.
Ẹ ló ọ̀kan làwọn.
Ẹ wo ẹ wọ́n tó ṣẹlẹ̀, ẹ tán padà kẹ́ máa bọ̀.
Wà kí ló ṣẹlẹ̀? Kí má padà bọ̀. Sọ fún mi sẹ́ẹ̀, kí ló dé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ṣẹ́rí ẹ ṣá ẹ tán padà kẹ́ máa bọ̀, kẹ́ máa bọ̀, ṣẹ gbọ́.
No, no, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n mọ ohun tó ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Ẹ ṣáà tán padà, dókítà ọkọ ló ní kí n sọ fún yín pé kẹ́ ẹ tán padà kẹ́ máa bọ̀, ó ní nǹkan tó ṣẹlẹ̀ bọ̀ kò sí mọ̀ ṣá ẹ̀yin ẹ padà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ padà máa bọ̀ lọ́sípítà.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, màá tọ̀ padà, màá máa bọ̀. Ok, mo ṣe. Orí mi má máa gbàgbọ́ dé.
Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀.
Ẹ ti dé.
Ṣé wàá pa?
Ó ti dé.
Ẹ káàsán.
Ẹ kọ̀. Kí ló bá mi nà?
Ẹ wò, ṣe bí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn ńgbà tí mo ń jáde pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Níkẹ́. Ìgbà tí mo bá délé ẹ̀, ó wá sọ fún mi pé ká jọ lọ sọ́dọ̀ ọkọ òun. Àdèmàdé ṣọ́ọ̀bù ọkọ ẹ̀, mo ṣe rí guy kan nìyẹn tó gbé àwọn fabrics yìí wá, ó dẹ̀ nice gan. Mo bá wò pé à kí n tẹ̀ ọkọ ra bá ẹ̀gbọ́n mi rà wá because ó máa suit wọn gan. Bí mo ṣe bá wọn rà wá, abẹ́ẹ̀rí ni. Ẹ rí ni. Nice one.
Ó fá ìbàjẹ́.
Ẹ rí texture ẹ ni.
Jẹ́ kí n wọ eléyìí wò.
Ẹ wò ó bí ó máa fit ẹ. So tí màá dàgbà lè tètè lọ ṣe òrè fún bọ̀bọ̀ yẹn, máa gba owó mi padà lọ́wọ́ ẹ o.
Ṣé ni mo dàbí Bídèmí Látúndí Ayétòrò? Mo wá jọ afọbajẹ.
Bọ̀dá mi, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ní tètè páàkì kúrò nílẹ̀ o.
Ó fine.
Ẹ̀bùn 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 ẹ má sọ fún bọ̀dá mi láwálé pé mi mo rà wá fún mi.
Kò lọ sí yàrá mi.
Ìgbà gba náírà lẹ̀.
Èmi ìfẹ́ láyé náà ni mo fún ẹ bá fà.
Very naughty.
Ẹ kọ́ mi, kọ́ mi. Ẹ sọ pé mi ní àbúrò mi mọ́. Ẹ sọ pé àbúrò mi ti páyín.
Àbúrò ẹ ò kú. Ó lọ sọ́jà, ó lọ ra nǹkan wá fún ẹ ni.
Kéyìn máa dé lóòótọ́.
Ó sì máa padà wálé. Ẹ́ ó yá nu ojú ẹ. Ó yá, ó yá. O ò tan tẹlifíṣàn ni.
Ìwọ tẹlifíṣàn, ìwọ tẹlifíṣàn.
Wọ́n sún. Mo ra nǹkan wá fẹ́ wà ní mọ́tò. Tí wọ́n á tún lọ́ọ̀sì máa ní kó wá lọ gbà. Ó yá, mọ́mí àti dáàdì nǹkan.
Àwọn àlòkè.
Ò ní mú mi lọ bá wọn ni. Mo ń bọ̀. Jẹ́ yọjú sí wọn. Mọ́mí àti dáàdì. Má kì í mọ́ o.
Màámi, ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń pòwe pé tí oko ò bá jìn ńlá ò ní kó. Màámi, sùúrù tó lọ́jọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. At least ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí sí fáǹfààní tèmi náà ni. Láìpẹ́ láì jìnnà, mi mọ̀ pé lágbára Ọlọ́run lójú ẹ̀mí yín báyìí náà ló máa ṣe. Ẹ máa fi ọwọ́ yín báyìí, ẹ máa fi gbé ọmọ mi jó.
Nítorí wípé nǹkan tó mímì náà ṣe gbogbo èyí tí mò ń ṣe yìí, ó ní wípé Kò ní gbogbo nǹkan. Ohun tó bá yẹ kéèyàn ṣe lásìkò àfi kó ṣe. Ó dẹ̀ mọ̀ pé ìwọ náà ni ó dàbẹ̀ ni pé bóyá àbí pé kínní ìwọ lọ àrólé báyìí. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, kọ́lọ́wọ̀n bọ lọ́jọ́ èní àti kọ́lọ́wọ̀n kó ṣàánú mi lórí ẹ̀ torí mo ti gba ohun tọ́lọ́run yàn mọ́ mi ni. Àmọ́ ìwọ gangan fúnra rẹ̀ wá yẹ kó ṣe nǹkan tó máa ṣe lásìkò. Ẹ́ mo fẹ́ gbọ́mọ ẹjọ́ ní kíákíá o, ní ohun tí ò gbọ́dọ̀ pẹ́ ni.
Màámi, alright, mo understand yín. Èmi náà get nǹkan tẹ́ ń try láti sọ pé ìgbára là búra. Màámi, ẹ wò, mo kàn fẹ́ fi ṣe surprise fún yín tẹ́lẹ̀ ni. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́.
Òun wá dà, kí ló dé tó mú wá fún mi? Mú wá fún mi kí n rí lásìkò.
Ah no, màámi, ó yẹ kí n ti mú wa lóòótọ́, bọ́ ṣé ẹ mọ̀ kí wọ́n mọ̀ ọ̀sìn yìí, ẹ máa ní láti take time ẹ̀ dáadáa lórí wọn náà. Ẹ mọ̀ pé púpọ̀ nù wọn tó bá ti rí pé téèyàn ṣe wà, bàbá ẹni yẹn lógún dáadáa, tó rí pé ẹni ọmọ olówó ni something, ẹ mọ̀, ibẹ̀ yẹn gangan ló máa ń ranjú mọ́. Èmi ní láti take time kí n lè mọ̀ bóyá true love ló ní sí mi. But màámi, eléyìí mo ti wá watch ẹ̀ dáadáa, mo rí pé ó nífẹ̀ẹ́ mi láti inú wá ni. Ọmọ tó dẹ̀ jẹ́ pé èso rere máa jáde látara ẹ̀ ni. Ah, ẹ̀yin náà mọ̀ pé tí ó bá ṣe pọ́rọ̀ ọṣẹ́ ọ̀bọ̀, ohun tí mi ń plan ni pé lágbára Ọlọ́run, ká tó rí parí oṣù yìí, máa mú yọjú sí yín.
Títí ẹ́ndì, títí ẹ́ndì ló pe fún mi o.
Lágbára Ọlọ́run.
Màmá retí ọkọ mi, ó ṣe mí ní wáìtì, ojú òní tiẹ̀, ah, inú mi dùn, ah, ọkàn mi kọ́kàn mi balẹ̀ ẹ́, ah.
Tọ́ba ti débi tá ń lọ, tọ́ba ní yán máa jẹ yán, tọ́ba ní ìrẹsì máa ń jẹ ìrẹsì, tọ́ba tún ṣe àsáró máa tún kó jẹ wọ̀mùwọ̀mù.
Ẹ wo bọ̀dá mi, ṣe rí this time ń láti wọ́n ní very well. Ẹ wo, ẹ má bìlí pé bóyá tá a bá débẹ̀ ẹ máa lọ dojú tì mí kẹ́ máa lọ ṣe yánmayànmá o. Mi ò ní tẹ̀kẹ̀ pẹ̀lú yín o. Ṣé ẹ mọ̀ kọ́ra nǹkan tí ó yẹ kí mi àti yín rẹ́ nìyẹn?
Yàyàmàyàmá wà nù pé kí n jẹ oúnjẹ mẹ́fà.
Ẹ ok, imagine nǹkan tẹ̀ ń sọ́n sìn. Tẹ bá débẹ̀ yẹn fẹ́ jẹun bí ẹ̀mẹ́fà, ṣé tẹ ṣe ń jẹun lélẹ̀ bìlí pẹ̀ ṣe máa jẹun tẹ bá débẹ̀ yẹn ni? Ẹ bọ̀dá mi, ibi tá à ń lọ yìí wọ́n máa ń gbé mi gẹ̀gẹ̀ báyìí ni. Ẹ wò tí mo ṣe rí lọ́wọ́ wọn lélẹ́yìí o. Tẹ bá bìlí pé ẹ lè wọ mi, Ọlọ́run ọba ń gbọ́, mo promise yín. Àìdá kí n fi ilẹ̀ síbẹ̀ àbí kí n fún yín lówó machine kẹ́ máa lọlé. Mi ní síbẹ̀ ni pé mo mọ̀ yín dàtọ̀.
Ó da ohun tó bá ti fẹ́ ni máa ṣe.
Because èmi gangan fúnra mi tí mo sọ pé kẹ́ ẹ jẹ́ ká jọ máa lọ bìkan, mo ti ní plan fún yín already. Pé tá a bá débẹ̀ yẹn, mo ti fẹ́ arrange yín, but kò wá ń ṣe pé kẹ́ ẹ débẹ̀ kẹ́ máa lọ ṣe yánmayànmá. I don't like that.
Kí la fẹ́ lọ ṣe bí ká lọ gbádùn ara wa ni.
No wàhálà.
Iléeṣẹ́ jóná. Iléeṣẹ́ jó. Ọlọ́run ò, irú èwo lélẹ̀? Iléeṣẹ́ jóná. Kọ́ńpìnì kẹ́míkà jóná. Ṣàmánà dáná bẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀, kò yé mi.
Mọ́mí Láwálé, ìgbà tọ́rọ̀ rẹ ti wá rí báyìí sìn, bí àkàpé dáàdì àbí kó bá nígbà tó bá dé náà ẹ̀ṣẹ̀ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ah, tó bá dé kó ṣẹ̀ṣẹ̀ bá gbọ́, mi ò lè pé ọ̀tọ̀ ni tó bá lọ Àbújá, tó bá dé ni. Ah, ayé mi ò. Ọlọ́run mi ò tọrọ ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Ara ń fún mi pé ẹnìkan láti wà ń di ọ̀rọ̀ yìí tó máa mọ̀ pa ẹ̀.
Ẹ má bínú ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí. Ṣé kò ń ṣe Mr. Akin Agoro ló ṣiṣẹ́ yìí? Ṣé wọn pé àwọn ni chief accountant wa? Ṣé dẹ̀ wọ́n pé wọ́n ṣẹ̀ kó jẹta ní kí àwọn auditor kan lọ audit account wọn ni? Kó má jẹ́ pé nǹkan tó ń lò tó lọ fi ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ nìyẹn o.
Ọgbọ́n máa fẹ́ wà nínú nǹkan tó sọ yìí. Okay.
Kò sí ìkankan, mo kàn lọ bá wọn sọ nǹkan kan ni. Àǹtí, ẹ̀wẹ̀ bá mẹ́ mọ́mí o, kàn fi ọkàn wọn balẹ̀. Ṣé ti gbọ́?
Mo ń bá wọn sọ̀rọ̀, Ọlọ́run ọba ṣe yóò wá wí. Òun náà ló látúnṣe lọ́wọ́ tọ́rọ̀.
Tó bá ti rí báyìí, àwọn máa pàrọ̀ wà máa ṣe pé mọ́.
Màámi.
Kí ló dé?
Màámi, mo ti mẹ́ni tó ṣiṣẹ́ yìí o.
Kí ló dà?
Mo ti mẹ́ni tó ṣe nǹkan tó wà lẹ́ yìí. Màámi, Mr. Agoro lẹ́ni tó jólè iṣẹ́ popsi mi o. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti mọ̀, mo ti confirm ẹ̀. Màámi, ṣé wá rí òfin òyìnbó ni mo fẹ́ lò. Any fuck up must take up, màámi.
Kí ló fẹ́ fìbọn ṣe?
Tí n bá rí sísìn, mo máa pa ni.
Ọgbọ́n ẹ̀ má ṣe yẹn o. Wọ́n ní ẹ̀jọ̀ mi, ẹ má jò ó lọ, ẹ jẹ́ bá mú, ẹ bá lè mú, ẹ bá mú, ẹ má jò ó lọ ni wọ́n bá lè mú o.
Ní ìta ń sọ yìí.
Irú wo ni
Ẹ jẹ́ pé dáàbì mo ti sọ fún yín.
Àbí irú wo ni ìwọ
Lọ wà lé ní ìta ń sọ yìí. Máa pé dáàbì o.
Ǹjẹ́ máa yóò ti kú báyìí? Oh my God! Ah! Yeah. Ìkúnlẹ̀ abiyamọ, máa ti kú, máa ti kú. Ah! Ta ni kí n lè báyìí? Ah! Ẹ jẹ́ yé wonderful Jesus Christ of Nazareth. Ẹ jẹ́ máa gbé lọ sọ́sibítù, ẹ jẹ́ máa jẹ́ wòran ọba. Ó ti kú. Ẹ tó bá kú náà, a lè máa wòran báyìí náà, a máa gbé lọ sọ́sibítù, a máa ẹ̀gbọ́ àwọn tó rí ni, a máa rí document. Kí la fẹ́ sọ fún ọ náà nígbà tí lẹ́yìn ti kú, àti gbé lọ sọ́sibítà.
Ìkúnlẹ̀ abiyamọ. Oh my God. Oh my God.
Máa ti kú.
Oh God. She's dead.
Ẹ mọ suggestion tí mo rí sí. Ṣé bó ṣe kú ìsìn, ẹ jẹ́ ká lọ sí station straight. Ká lọ report. Ẹ̀yin lè lọ station náà. Please, ẹ lọ, ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó tó wá lérè. Yé! Kí lélẹ̀? Ẹ kò.
All is well, kò sí problem.
Ah, wà ṣe.
Mr. Ọ̀kánláwọ̀n, ẹ jẹ́ kí n rí yín.
Yes. Kárìíra.
Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ ń bì í. Èmi ni bàbá ọmọdé yẹn.
Mo mọ̀ kò sí problem kankan. Ó ti ní nǹkan kan táwọn ti bá mi sọ tẹ́lẹ̀. So àbọ̀ ẹ̀ ni mo fẹ́ jẹ́ fún yín, ṣe ti gbọ́. Ẹ relax mind yín. Kò sí problem.
Ok. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Yé!
Ọ̀kọ̀lá.
Yé!
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Yé! Yé! Yé!
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Yé!
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ọláwálé ti kú.
Ọláwálé ti kú.
Yé! Yé! Yé!
Yé!
Bàbá. Ah!
Mo ti dáràn.
Eré yóò dá.
Mo ti dáràn.
Eré yóò dá.
Mo ti dáràn.
Eré yóò dá. Ẹni sùúrù. Ẹni sùúrù.
Mo ti dáràn.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù. Ẹ fọkàn balẹ̀.
Dókítà bá mi ẹ sá, bá mi pè dókítà just come.
Ooo.
Bá mi pè, bá mi pè sẹ́.
Ẹni sùúrù.
Ẹ bá mi pè sẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ká lọ.
Mo ti gbọ́.
Ẹ jẹ́ ká lọ, bàbá, ẹ ti sùúrù o.
It's okay. Mo ti gbọ́ sẹ́.
Bàbá, ẹ jẹ́ lọ. Irọ́ ló pa, mi ò believe. Mi ò believe.
Ta ló fi irú eléyìí ṣe mí? Ọláwálé òpómúléró mi, wọ́n ti gbà mọ́ mi lọ́wọ́.
Mo sì ṣe lọ́mọ. Ó tásìkò tó yẹ kí n jẹun ló kó palẹ̀ mo jẹ lọ́wájú mi. Wọ́n ti rọ́mọ mi jẹ́ dé torútorú o. Ayé mi o.
Mọ́mì, ó ti tó. Ẹ pẹ̀lẹ́. Ẹni tó bá sọ pé irú eléyìí ló tọ́ sí ìdílé, irú eléyìí náà ní dẹ́yìn inú ìdílé wọn tọmọtọmọ. Ìdààmú àti wàhálà náà dé bá wọn. Ẹ má ronú mọ́.
Abiyamọ tòótọ́, sùúrù lẹ máa ṣe. Alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Tí ìrònú bá ti ń pọ̀ jù, ó máa ń sọ̀yọ̀ǹda láàárẹ̀ ni. Ẹ́ á wá sọ gbogbo àgọ́ ara yín, á sọ di kòròfo. Ẹni tó bá lélẹ̀ yóò dùn yín mọ́ mi láwálé. Kó múgi, kó lu tiẹ̀ pa.
Ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí, màmá, àdìtú ni. Ọlọ́run ọba ló dì í, òun dẹ̀ ló lè tú. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Èmi nígbàgbọ́ pé ẹ̀ ní irú eléyìí mọ́ lágbára Ọlọ́run. Ìkíní kú, ìkejì kú, Ọlọ́run nìkan lọ̀rọ̀ ilé ayé yé. Ṣùgbọ́n èyí tó kù fún yín yẹn, àdúrà mi ni pé kọ́lọ́run kó ṣe kí ni, kó jẹ́ kó dúró dìgbà fún yín. Àwọn Mùsùlùmí sọ̀rọ̀, wọn ní láúlá wàlá kùwátà ìlà bìlà ilẹ̀ àlìlẹ̀ azim. Kò sọgbọ́n, kò ságbára, kò sóògùn, kò sí ìmọ̀ kan àfọlọ́hun. Àwọn Kristian náà sọ wọ́n ní ta ni wọ́n òkè níwájú Serubábélì, ta ni ìṣòro ayé yín níwájú Ọlọ́run? Lábẹ́ àkóso bó ti ń kórí ìṣòro ayé yín, Ọlọ́run á sọ di pẹ̀tẹ́lẹ̀. Ṣé ní kẹ́ ṣe sùúrù o, Ọlọ́run á tù yín nínú. Ẹ̀yin gan-an ni kẹ́ tún máa ṣe kí ni, kẹ́ tún máa bá mèyọ́ sọ̀rọ̀ kí mèyọ́ má ronú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, màmá, ẹ ṣe sùúrù, ṣẹ gbọ́? Ẹ ṣe sùúrù, Ọlọ́run wà pẹ̀lú yín. Ṣẹ gbọ́? Ẹ má ronú o.
Orí mi máa máa burú, káyé mi máa máa bàjẹ́. Ọ̀rọ̀ mo bẹ̀ wọ ẹlẹ́dàá mi sọ, máa yẹ mí kẹrẹ o. Káyé mi máa máa bàjẹ́. Ọ̀rọ̀ mo bẹ̀ wọ ẹlẹ́dàá mi sọ, máa yẹ mí kẹrẹ o. Kórí mi máa máa burú, káyé mi máa máa bàjẹ́. Ọ̀rọ̀ mo bẹ̀ wọ ẹlẹ́dàá mi sọ, máa yẹ mí kẹrẹ o.
Kí ló dé? Ẹ́ Mr. Ọláòfẹ́, kí ló dé? Ṣé bí mi náà ni mo ti ń sanwó ìtẹ́lẹ̀? Oṣooṣù ni mò ń kó 18, 18, 18 million ni mò ń kó wá. Tí mi ò bá wá rí san fóṣù 3, ṣé n tó kù ní pẹ́kẹ́dẹ̀ ní ẹ máa gbẹ́sẹ̀ lé ilé tí mò ń gbé, ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé gbogbo ilé iṣẹ́ mi? Ẹ́ eléyìí ò dáa, kò bójú mu. Nígbà tí mo ṣe pé àyẹ̀ṣẹ̀ ń bára wa ṣòwò, kódà ẹ ṣàánú mi.
Chief, mo feel bẹ́yìn náà ṣe ń feel torí kò easy sir, but ṣé mo management ló rán wa wá. Tó bá jẹ́ pé ó wà ní kápá wa láti wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí ni à ṣe sí, because ọ̀rọ̀ owó yìí, ah, in fact, ó ti dá a lot of problems sílẹ̀. A lot of bank ló dẹ̀ ti ń fold up now torí sanction tí àwọn CBN tó ń gbé lórí àwọn banks. Àwa ò dẹ̀ fẹ́ kí bank tiwa náà kó fold up. Ẹ má gbàgbé pé owó tá a yá yín yìí, owó àwọn kan ni tá a ní kẹ́yìn fi ṣe business, and ó tiẹ̀ wá kéré jù, bank máa appreciate kìnnì kan pé at least o, agreement yẹn o kó máa lọ bẹ́ẹ̀. For the past 3 months nísìnyí àárín yín, nǹkan tó fà á nìyẹn tí bank fi make decision láti pé kan take step tí wọ́n take sir. Ẹ má bínú.
Mr. Ọláòfẹ́.
Yes sir.
Ṣé kò sí nǹkan tẹ́ lè bá mi ṣe sí?
Chief, ọ̀rọ̀ yóò kàn wá lọ́wọ́, kò kàn wá lẹ́sẹ̀. Iṣẹ́ tó ń rán wa sí òun la wá jẹ́ fún yín, so àní nǹkan tá a lè ṣe sínú ẹ̀.
More so, chief, wọ́n ti pe àwọn valuers kí wọ́n wá value company yín.
Pẹ̀lú eléyìí táwọn àánú ẹ̀, torí owó tẹ́ ẹ jẹ wá, interest yẹn 18 million per month times three, oṣù mẹ́ta, which is ₦54 million, with the total money tó wà nílẹ̀ making ₦284 million. So táwọn valuers tó máa value lẹ́yìn pẹ̀lú company yín, iye tó bá jẹ́, báńkì á lè yọ owó tiwọn, change tó bá kù wọ́n á dá padà fún yín. I'm very sure of that. We are very very sorry, sir. Ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ sí.
Thank you, sir.
God bless you. You're welcome.
Ẹ pẹ̀lẹ́ àfà.
Ẹ máa wọlé bàbá wa.
Ẹ kúṣẹ́.
Àwa ni.
Ẹ ǹlẹ́. Kí ni mo lè ṣe fún yín?
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ló ní inna wa'dallahi haqqan. Ó ní òdodo ní ọ̀rọ̀ òun Ọlọ́run. Ọlọ́run ní kí n sọ fún yín pé inú òun ò dùn sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì ní kí n jíṣẹ́ fún yín pé gbogbo ọlá àtọlà tí òun ṣe fún yín, àti dúkìá àti iléeṣẹ́ àtowó àtìyàwó àtàwọn ọmọ, bí gbogbo wọn ṣe ń bẹ lálàáfíà, kẹ́ ẹ má rò pé bóyá ọgbọ́n orí yín ló débẹ̀. Pàápàá jùlọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ó fẹ́ yáàkà yáàkà yín púpọ̀ látara àwọn nǹkan tẹ́ ẹ ṣe nígbésẹ̀.
Ọlọ́run ṣe kí ni?
Ń bínú lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ẹlẹ́nu jágbajàgba gàgàgà.
Allah.
Irú ẹ̀dá ò lélẹ̀ náà. Gbàtẹ́bí bá ń pa ẹ́ tó fowó ṣe sọ́ka fún ẹ. Ìwọ ò lẹ́yà dáadáa yìí. Kí ni mo ṣe fún Ọlọ́run tó fi fẹ́ fìtìnà tì mí? Kí ni mo ṣe fún Ọlọ́run tó fi fẹ́ yàkàyàkà mi? Kí ni ìtumọ̀ yẹn? Ó wá wọnú ilé, ilé tí ò ń ṣe tiẹ̀, ó bọ́ síbẹ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ ìsọkúsọ, ọ̀rọ̀ àlùfàǹṣà. Kí ló dé gan-an? Nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Tó bá dé fowó wà fún ẹ. Tí bá dẹ̀ mi ò fún ẹ, kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nígbà tí ó ti pọ́ fowó rán mi sẹ́ mi ò fi jíṣẹ́. Kí ló dé? Ìwọ nìkan ló máa kọ́kọ́ dé àfa ni. Lọ sí Ìlọrin kó ráàfà. Lọ sí Mọ́ríkà ìsìlágbègbè kó ráàfà. Lọ sí Ìkírun, lọ sí Òṣogbo, lọ sẹ́pẹ́, wà bá wà fà gidi mbẹ. Ṣe jẹbẹjẹbẹjẹbẹjẹbẹ
Allahu
eru eru go eégún ló bá wọlé ni.
Mo fẹ́ gbé jáde lẹ́yìn. Bàbá o, bàbá o. Ọ méjì lókè bẹ́ẹ̀ nìkan ṣe irú mọ̀lẹ́ tó jẹ fried rice.
Wo
Ó bàbá o.
ọkùnrin ẹgbẹ́ kúrò nílé mi ò fẹ́ rí.
Àfà, ṣe mọ̀ pé ńgbà tẹ máa wọlé lẹ́ẹ̀kan, mo sálámọ̀ sí yẹn dá mi lóhùn, mo tọrọ àlàáfíà Ọlọ́run fún yẹn lẹ̀ dá padà fún mi. Kò ní dá fún ẹ pé mi gangan ni máa gba àlàáfíà Ọlọ́run yẹn sì lára yín. Ẹgbọ́n àbẹ́ ẹ̀gbọ́n.
Ṣé ìrítẹ́ rí mi yìí mo jọ ẹni tó wá tọrọ owó àbẹ̀ntẹ́bí ń pa?
Ẹni tẹ́bi ń paṣẹ yẹn máa ń kọ́ sórí ni.
Ọ̀rọ̀ àfáà ti di ajá tó wọlé tẹkùn lọ. Ó ti kọ lẹ́tà sí yẹn, ó kọ lẹ́tà sí wàhálà. Ó rí àfáà táwọn ọ̀bá lè fògùn ṣépè fún ẹ, tá a lè fàwọn tó láyé bá ẹ jà, tá a lè pọ̀bálú ayé kó hándù kéèsì ẹ, àwa lè fànà bí bá ẹ jà, a lè fi ṣépè fún ẹ o. Dàgbàsókè fún ẹ, dàgbàsókè.
Ó dìde kẹ́ wọ́.
Bàbá ìfọ́n tí wà lẹ́yìn tó dàbí irun ni o. Ó bọ̀yọ̀ létí báyìí bí ìgbà kan la ní wọ́n yọ̀ ni o. Bó ṣe rí gangan nìyẹn o. Bó ṣe rí nìyẹn o. Ó bàbá o.
Ìmọ̀ irú eléyìí kẹ̀. Kéèyàn wà kẹ́rù má máa bà ó wọnú ilé, ilé tí ò ń ṣe ilé ẹ, ilé tí ò ń ṣe tiẹ̀. Kó dẹ̀ máa sọ fẹ́ tó nílé Ọlọ́run fẹ́ yàkàyàkà ẹ̀, kí ni ìtumọ̀ yẹn? Mi ní bẹ́ẹ̀ mọ́rọ̀ ẹ̀ ń kékeré. Mi ní bẹ́ẹ̀ mú ń kékeré. Èmi gan máa jẹ́ káwọn èèyàn yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n máa nà ẹ́ lánàá gbà ní. Wọ́n nà ẹ́ débi pé ò ní rántí pé oníkùránì rè. Ewu.
Èmi gan ti fálè ìtàdánù, má ti ta. Bóyá ẹ máa wá mú èmi fúnra, bóyá ẹ máa gbé mi ta o, ó tẹ́ mi lọ́rùn. Wọ́n yà gbé mi ta. Lójú mi kọ́ lọ́sẹ̀ máa ta lé. Àti ta dànù fúnra mi. Máa gbalé iṣẹ́, máa gbalé. Ṣé kí n lọ máa sun búkà yẹn?
My dear, ejò, kí ló dé? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí lẹ́nujọ́ mẹ́ta yìí? Torí kò gbàgbé kankan yé mi. Tí bá ló yé mi, irọ́ ni mo pa. Ẹ máa dá ronú, ẹ máa dá dúró, ẹ tó máa ṣe kí ló dé? Ohun tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí? My dear,
Ọ̀rọ̀ báǹkì yìí ni o.
báńkì, kí ló ṣe ẹ̀yin àti wọn?
Ìwọ̀nba owó tí mi ò rí san yẹn, báǹkì ti wá síbí.
Kí náà ló dé?
Wọ́n fẹ́ gbalé, wọ́n fẹ́ gbalé iṣẹ́.
Ẹ gbà mí, ọmọ ìgbàlẹ̀, ọmọ ìgbàlẹ̀ iṣẹ́. Jẹ́ ṣe léyìí fún mi. Ẹ bá mi sọ kankan rárá. Tí nǹkan bá ń ṣe yín nínú ilé ìyá bí tí nǹkan kan ṣẹlẹ̀, èmi lẹ́ni àkọ́kọ́ tó yẹ kẹ́ kọ́kọ́ pè. Ẹ ní sọ nǹkan kan, mi ní mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́ ayé mi. Ooo, kí la fẹ́ ṣe báyìí?
Àfi ká rówó.
Owó èlò
284 million naira. 284, 284 million.
Mo gbé o, mo gbé o, mo dáná, mo ní ma gbà. Yé, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣù. Tó kí ni? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe báyìí? Ah, Ọlọ́run mi o.
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi.
Àlàáfíà fún yín o.
Tálákà Ọlọ́run.
Ẹ má bínú o, ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ó ní kí n sọ fún yín wípé ogun tó ń jà yín kò ń ṣe látọwọ́ ènìyàn o, kódà kì í ṣe látọwọ́ ayé. Ọlọ́run fúnra lára rẹ̀ ló ń fi ogun ja ayé yín. Ah, Jésù! Ẹ wò ó, àfi kí ẹ wá ojú rere Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, ìyìn tí ó ń bá yín pò yìí, àìfàìmọ̀ kó má jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Àlàáfíà ni fún yín. Ẹ kéde ayọ̀ náà fún gbogbo èèyàn.
Ìgbà ò ní pẹ́ dé mọ́ tí yóò gbé ní òyìnrè. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Ojú ẹ̀dá ló pẹ́ sí, ọ̀rọ̀ mi yá lójú, ọ̀nà mi yá dá. Ayé mi Sára ṣèdùwà o. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Bẹ́ẹ̀dá bá jìyà láyé, kó yá mọ̀ àsìkò àdánwò ni.
Assalamu alaikum sà. Assalamu alaikum sà.
Ìgbà ò ní pẹ́ dé mọ́ tí yóò gbé ní òwúrẹ́. Tálákà Ọlọ́run,
Ẹ kalẹ́ o.
Ẹ kàlẹ́ sà. Tálẹ̀ béèrè.
Ẹ má bínú. Àáfàá ni mo béèrè.
Àfa tó ń gbé bíbá. Àfa kọ́ ló ń gbé bíbá, èmi lèmi ń gbé bíbá yìí.
Ibi náà wà, ibi náà ń gbé.
Bóyá ẹ mọ bí tẹ̀ ń lọ dáadáa. Ẹ wọ́n ní àwọn ń béèrè àfa kan tí wọ́n ń gbé bíbá yìí. Èmi dẹ̀ ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé èmi lèmi ń gbé bíbá yìí.
Àáfà ọlọ́ngbẹ́bẹ̀.
Ẹ Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ ni.
Ọlọ́ngbẹ́bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni àwọn ni.
Àwọn náà ń gbé bí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oṣù kẹta rẹ̀ tá ti kú mi. Ẹ tó ta tó dúró yìí. Kò sí mọ́ tó oṣù méjì tá ti kú mi.
Ẹ oṣù kejì ní tá tèmi kó dé bíbá.
Àwọn oṣù àmì oṣù kejì rè. Àwọn kan náà ń gbé mọ́.
Wọ́n ti kó kúrò ní.
Wọ́n ti kó lọ létí wọn.
Mo dáràn.
Sóòsì.
Mo fẹ́ rí wọn ni ẹjọ́ ń bo náà ń gbé.
Ibẹ̀ kò sípòjì náà wọ́n ra ilẹ̀ tí wọ́n ní ọkọ̀ ìlú náà kó lọ.
Ó pẹ̀lú ẹjọ́ ṣe lè júwèé bẹ̀ fún mi.
Ṣé tí wọ́n ti bọ́ síta ẹ bá gun ọ̀kadà ọkọ̀ ìlú ẹ bọ́ọ̀lẹ̀ ń bọ́ sọ́bọ̀ ọkọ̀ ìlú kẹlẹ́ lọ Seriki Street. Tí wọ́n bọ́ọ̀lẹ̀ tí wọ́n ti bọ́ Seriki Street ẹlẹ́ lọ ilé àáfà ọlọ́ngbẹ́bẹ̀ kòkó méjì.
Mo ti gbọ́. Ká lọ síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí sà, mo fẹ́ rí wọn ni sà.
Tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Bẹ́ẹ̀dá bá jìyà láyé, kó yá mọ̀ àsìkò àdánwò ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah! Allahu akbar. Títóbi rẹ̀ Ọlọ́run. Ṣẹ́yìn náà wá rí báyìí. Annabi Muhammad òun náà ló sọ nú ọ̀rọ̀ rẹ̀. Ó ní inna Allaha la yumli lizzalimi hatta iza akhadhahu lam yuflituhu. Annabi lọ́lọ́run máa lọ́ra kóhun tó mú alábòsí ni. Ó ní ṣùgbọ́n tó bá mú ó ní kò ní bọ́ ń bẹ̀. Ẹ̀yin náà ti wá rójú ayé báyìí. Àbẹ́ẹ̀rí wípé gbogbo ọlá tó kẹ́dà oníláyé tí Ọlọ́run ọba mi ni. Torí pé tabarakallahu isma rabbika zul jalali wal ikram. Ẹnìkan ò ní máa bẹ láyé kọ́lọ́n kó má lo ọlá lórí rẹ̀. Torí náà gbogbo ń tẹ̀dá bá ní tọ́lọ́run ọba mi ni o. Ǹjẹ́ tí wàá ṣe tán nísìn láti gbọ́ṣẹ́ tọ́lọ́run rán mi sí yín pé kí n jẹ́ fún yín?
A ti ṣe tán.
Ẹ ti ṣe tán? Tọ́ ṣebí lọ́sàn-án ọjọ́ kan ni mò ń ṣe àdúrà lọ́wọ́ kọ́lọ́n tó mú ìṣípayá wá fún mi tó fi wá hàn mí báyìí. Ọ̀rọ̀ ya bil haqqi latadkhuluna al-masjida al-harama in sha'a Allahu aminin mukhalliqina ra'usakum wa muqassirina la takhafun فعلم ما لم تعلمون وجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
محمد رسول الله والذين معه أشداء مثل في التوراة ومثل في الإنجيل كزرع أخرج شطأه فآثره فاستغلظ فاستوى على ذوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi polish bàtà yẹn dáadáa o.
Sáré gbogbo ìsàlẹ̀ yìí.
Bí mo ṣe ń wú ọ̀dà pé máa ń ta gan ládùúgbò yìí o.
Òṣùlùwẹ̀ ẹ̀yin ò rí gbọ́ ni.
Ẹ́ẹ́.
Ẹ bá ń gbọ́ ẹ̀dálé pẹ̀sẹ̀ ẹ̀dálé pẹ̀sẹ̀ kò sólúwẹ̀ o. Ibi tí mo popular dé, àwọn tó ń ṣe Yorùbá tẹ̀ ń wò yẹn, wọn ò popular tó mi.
Sípò àwọn tó ń ṣe fíìmù Yorùbá ò lórúkọ.
Dágunró dágunró tẹ̀ ń wò yẹn.
Ọmọ Dágunró dáadáa tó máa ń ṣeré nínú fíìmù àbí?
Àwọn lè máa ṣe fíìmù o, èmi lórí Sumika tí mò ń ṣe yìí, wọ́n mọ̀ mí káàkiri ayé mi.
Ọlọ́mọjà ṣiṣẹ́ ń sẹ́.
Àmín àmín àmín, Ọlọ́run má fi ìyà jẹ wá.
Àmín àmín.
Ọlọ́run jẹ́ ká ṣe sí àṣeyìí. Ṣẹ́rí bàtà yín yìí kò ṣe.
Ẹ dálé pẹ̀sì.
Ó mà tún jẹ́ mẹ́ta.
Ọjọ́ kan Adúpẹ́.
Ó ń yá. Kí ló ṣe bàtà yín?
Ẹ ó yọ ni.
Ẹ̀yà àwọn gbòǹgbò kúta ojú ọ̀nà kan nìyẹn.
Òkúta ti gbòǹgbò kẹ, agbára òjò ni.
Wọ bàtà yìí wọnú omi. Àwọn eléyìí ò ṣe é wọ̀ wọnú omi. Bí ọ̀nà express káàkiri káàkiri ni wọ́n ń wọrú eléyìí wọ̀. Bí àwọn páàmù yẹn lẹ lè wọ̀ wọ́ mi. Kódà n tó ṣẹlẹ̀ ni pé ẹ dúró gbà.
Àmì nílé dúró gbà, mò ń lọ bí iṣẹ́ tí bá ń bọ̀, máa padà wá gbà.
Ẹ máa lọ nígbà tẹ́ bá fi dé ẹ ti bá bàtà yín lẹ̀.
Èló lowó mi?
Ẹ lọ kẹ́ dé nù.
Ǹjẹ́ rí ẹ dálé fẹsẹ̀.
Ọ̀gá ẹ bá wa mú nǹkan bọ̀ o. Ẹ má pẹ́ o.
Ọlọ́mọjà ṣiṣẹ́ ń sẹ́.
Ẹ bàbá, kọ́lọ́run fi sẹ́yìn ni.
Àmín o.
Kọ́lọ́run jẹ́ ká jèrè ní ìṣẹ́ tá à ń ṣe.
Àmín o, ṣèbí kọ́lọ́hún ṣàánú wa ni.
Sẹ́rí níṣẹ́ súnmíkà yìí kò sólúwẹ̀ o. Gbogbo àdúgbò pátápátá títí tó fi mọ́ ọba àti ìjòyè bí bàtà wọn bá já ibi ni wọ́n kó wá. Ẹ káàbọ̀ o, sí ara lẹ dé. Ó dàbọ̀.
Sí pé ẹ mọ mi yọ.
Mo mọ̀ wọ́n. Àkòsígbàkigbà tán bá gbàbí kọjá.
Yes.
Àti juwọ́ sí wọn báyìí, wọ́n juwọ́ sí mi padà ni.
Bẹ́ẹ̀ ṣe mọ mi yọ yẹn, owó lẹ mọ yẹn.
Yẹn ṣe mi yọ.
Kódà ẹ mọ àlùbáríkà pẹ̀lú. Tẹ bá ń gbọ́ pé olówó tó ń fowó ṣàánú, olówó tó ń fowó ṣàánú, wàláì mi yọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ sì máa wo, èmi ò mọ̀ wọ́n rí. Tán bá gbàbí kọjá mo kàn wá ń kí wọn nítorí pé mo rí pé olówó ni wọ́n. Pé kí èmi náà dẹ̀ lè dolówó lọ́la, jẹ́ kí n kí olówó tó bá ń kọjá lọ ni mo máa ń kí wọn o. Kẹ́ máa wo wọn nígbèrágà o. Kò sígbàkigbà tí máa kí wọn báyìí, wọ́n á wind down, wọ́n á dẹ̀ juwọ́ sí mi.
Tí wọ́n bá ní èèyàn wo lọ́lọ́run dá torí dá, wàláì mi yọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí tí èèyàn bá bá ẹkún dọ́dọ̀ rẹ̀, èèyàn máa rẹ́rìn jáde ni.
Ní bá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ kó má ṣe fún mi àbí.
Kódà tí wọ́n bá lọ́lọ́run dá èèyàn orí èèyàn dá, Ọlọ́run rí mi yọ dá.
Ìyẹn ṣe fún mi yọ.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa ṣe predict o. Tí èdè máa wò ó, kò sígbà tí máa rí wọn báyìí tán bá lejú tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n máa ń kí mi. Èmi máa ń bílẹ̀ pé àìní máa burú. So èèyàn tó nice tó yẹn ni.
Tí nǹkan mi bá tún pẹ́ lẹ́yìn pé yẹn náìsì ni, wàláì àbá tún pẹ́.
Dájúdájú irú tẹ wá sọ yìí, kágbé gbogbo gbà ní olówó tó kún wúrú wà tí ẹni tẹ́ ń sọ yìí ń wù. Ilé ayé ò bá ti rójú ju báyìí lọ, nítorí pé bá bá dáwọ̀ tó o bá lówó, tá a sì dáwọ̀ tó o bá ní, tó o bá tọrọ lọ́wọ́ ẹni tó ní, tẹ́ni tó ní bá fẹ́ni tí ò ní, ẹ mọ̀ pé kò ní sólè, bẹ́ẹ̀ sì ni kò ní sọ́daràn, kò ní sọ́mọ tá ń gbòòrò. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé olówó ẹyọ kan ṣoṣo láàárín òtòṣì mẹ́fà, olówó kan ṣoṣo gan ò rẹ́dí láti help òtòṣì, báwo ni ò sí ní sólè? Ọlọ́run á jẹ́ kẹ́ máa lówó lọ.
Mi ò.
Ẹ ní owó tí owó tẹ ní òtítọ́ ó sì máa lọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run á ṣàwa náà, Ọlọ́run á sọ wá dolówó.
Àmín o.
Àwa náà ò ní fòsì ló gbá o.
Ṣèbí kọ́lọ́hún ṣàánú wa ni. Ṣẹ́rẹ́ àwọn olówó ìlú wa yìí, àṣà bámúbámú láyò ni wọ́n ń dà, wọn ò mọ̀ pé bí ń pọnmọ ẹnì kọ̀ọ̀kan.
Àlàáfíà. Adúpẹ́ sà, pẹ̀lẹ́ o.
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Yàrá sà, orúkọ mi ni Ẹ̀dálé Pẹ̀sìn.
Kí ló pé?
Ẹ̀dálé Pẹ̀sìn.
Ìlú bọ́lá ti ń jẹ́rú orúkọ yẹn?
Àwọn aráàlú wa náà ní sà.
Ìlú yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Bóyá ẹ rántí ojú mi mọ́. Èmi ni mo máa ń wà ní ẹ̀gbẹ́ títì kan tó.
Tó wà ní street láti dé ilé ọ̀dọ̀ yín bí. Èmi ni máa ń juwọ́ sí yín tẹ́ bá ń gbé mọ́tò bọ̀, tí mo máa ń ṣiṣẹ́ sóbàtà ní ẹ̀gbẹ́ títì ń bẹ̀.
Ok, ìwọ ló máa ń kí mi ní gbogbo ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Elderly person. Àgbàlagbà kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ìrànlọ́wọ́ kan ni mo bá sọ́dọ̀ yín. Mo ní problem kékeré kan ni. Ilé tí mò ń gbé tẹ́lẹ̀, òjò tó rọ̀ ní ọ̀sẹ̀ tó lọ yẹn, ó já gbogbo páànù ilé ọ̀dọ̀ wa. Gbogbo ilé yẹn ti dàwó, àwọn ògiri kọ̀ọ̀kan ti ya lulẹ̀. So ẹni tó wá kọ́lé yẹn wá ní pé kí gbogbo wa jáde, pé ká lọ wálé mi gbé. So mo wá fẹ́ gba lé mi ní sà. Àwọn owó mi ò wá tí pé ó kù bíi 50,000. Mo wá wò pé tẹ́ bá lè ràn mí lọ́wọ́.
Bí èlò?
50,000 sà.
Ó dà. Owó yẹn ò ń ṣe owó tó pọ̀ jù láti fún ẹ. Àmọ́ ìwọ náà ṣe kankan fún mi o.
Má ṣe.
Wá ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé orí ìgbà tí mo wà ní kékeré, wọ́n ní mo máa ń jẹ imí èèyàn. A ó pé nígbà tẹ́mi náà ti wá dàgbà yìí, mo fẹ́ kí o jẹ imí mi kí n tiẹ̀ wo bí taste yẹn ṣe máa ń rí lẹ́nu. Ṣé wàá lè ṣe?
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé ẹ fẹ́ kí n jẹ ìgbẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ Yorùbá tí ó wùn ẹ́ láti lò ní tí mò ń sọ ni. Tó bá dẹ̀ ṣe máa fún ẹ ní ₦2 million. 2 million.
Ìyẹn máa le díẹ̀ sà. Máa fẹ́ le díẹ̀ ni. Mo ń wò bóyá.
Èyí tó máa ń sún mi láàrin tálákà àtolówó ni, àwọn tálákà gan ni wàhálà wọn máa ń pọ̀. Ṣé o mọ̀ pé ẹnu kìnìún ló wà, kì í ṣẹnu ihò, ẹnu kìnìún gangan ni. Ẹni tó bá dẹ̀ máa jẹ oyin inú àpáta kì í wọ ẹnu àáké. Ìwọ fẹ́ gbowó lọ́wọ́ mi, ìwọ ò fẹ́ ṣèfẹ́ ẹnu tèmi, kí ló jọ?
Bóyá kí n lọ sílé kí n lọ ronú sí i, tó bá sì jẹ́ kí n wá fún yín lábọ̀.
Ó fẹ́ lọ rò. Ẹ ó dà lọ́rọ̀. Lọ́rọ̀. Ó fẹ́ lọ máa ro ọ̀rọ̀. Ó mọ̀ pé nǹkan tí olówó bá fẹ́ ni tálákà máa ń fara mọ́. Ìyàtọ̀ tó wà láàrin tálákà tó lówó ó fẹ̀ gan. Ó fẹ̀ gan. Ìyàtọ̀ wà láàrin wọn tó jìnnà. Ẹni tọ́lọ́run bá kẹ́ àtẹni tọ́lọ́run ò kẹ́, àárín wọn á ó gùn gan. Lọ́rọ̀ o, lẹ́mi náà máa farabalẹ̀ ro tiẹ̀ ń bì o.
Fún yín lábọ̀. Ẹ sì ní sà.
Elderly person. Àgbàlagbà kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ mi ní sà.
Fẹ́ dánwò yìí tó o bá má ṣe.
Nítorí ìwọ náà mọ̀ pé gbogbo nǹkan tó bá lòdì sí Elédùmarè láti fi wówó, kò dáa kí ọmọ ènìyàn dánrú ẹ̀ wò. Má torí owó má ta kádàrá rẹ̀. Má torí owó má lòdì sọ́lọ́run ọba. Ó náà wo nǹkan tán ní kò ṣe, ẹ̀gbin ara ọmọ ènìyàn. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ẹni tó lówó lọ́wọ́ yìí tó mọ tó lè ṣẹlẹ̀ sí wọ lọ́la débi tó máa jẹ ẹ̀gbin ara ọmọ làkejì ẹ? Má dán wò, Ọlọ́run ọba lòdì sí. Má ṣe o, kò dẹ̀ wá sọ̀rọ̀ sínú. Wò ó, má dá lóhùn ọjà rẹ o. Dandan ni kò ṣe. Kò sí tó wà ń bẹ̀. Pé kéèyàn jẹ nǹkan ẹ̀gbin kéèyàn fi dolówó lọ́wọ́. Gbogbo ọ̀nà kan náà tó bá lè gbà láti fi dolówó, àǹfààní wà fún ẹ̀. Àbúgbàgbé ni wọ́n ní ẹnu kìnìún lówó wà. Gbogbo ibi tó bá ń gbé kò kí ń rọrùn. Mo fẹ́ kó lọ sí. Àbúgbàgbé pé ₦2 million lówó yìí ni, kì í ṣòwò kékeré rárá. Tó o bá ṣe nǹkan tí mò ń sọ yìí, tó o bá mọ tó ń ṣe, ó tó ẹ là, ó tó ẹ lówó lọ́wọ́, lọ sí.
Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Bẹ́ẹ̀dá bá jìyà láyé, kó yá mọ̀ àsìkò àdánwò ni. Ìgbà ò ní pẹ́ dé mọ́ tí yóò gbé ní òyìnrè. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Ojú ẹ̀dá ló pẹ́ sí, ọ̀rọ̀ mi yá lójú, ọ̀nà mi yá dá. Ayé mi á sunwọ̀n ṣojú ènìyàn, máa kan sára ṣèdúwà o. Tálákà Ọlọ́run, tálákà Ọlọ́run, Èdùà mo bẹ̀ ọ́ yé. Ìgbà èmi lókè erùpẹ̀, jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo kúnlẹ̀ mo yàn pín, ẹ̀dá mi gbà mí, ìpín mi kò ṣe déédéé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, Olúọ̀run o, ire kò ṣe rẹ́gí mi. Bẹ́ẹ̀dá bá jìyà láyé, kó yá mọ̀ àsìkò àdánwò ni. Ìgbà ò ní pẹ́ dé mọ́ tí yóò gbé ní òyìnrè. Tálákà Ọlọ́run, tálákà